Tẹlifíṣàn Channel 34 UHF, eré ìdárayá lọ́kan òjọ̀kan, ìròyìn tó pójú owó, àwàdà, ẹ̀fẹ̀, ọgbọ́n, ìmọ̀, òye, Freedom Television ló wà. Ẹ mọ̀ yìí kú òǹbẹ̀, ìkànnì òmìnira ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ kọ́gbọ́n, kẹ́ ẹ sì máa gbádùn rẹ̀. Sunday Alákìndé ló kọ́ tèmi.
Wọlé dé, ṣùgbọ́n àjàkálẹ̀ àrùn wà o, kò sí o, ìyẹn ò ní dá wa dúró láti tẹ̀síwájú. Oríṣiríṣi agbo ló wà, lágbo òṣèré, lágbo ọ̀mùtí, lágbo oníranù, lágbo, ṣùgbọ́n agbo tí wá ń bí òun ni agbo òṣèlú. Mo kí n káàbọ̀ sákọ̀tún ètò àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀rẹ́ jàre. Ayọ̀ Martins torúkọ tèmi. Ọ̀pọ̀lọpọ̀ ògbóǹtarìgì òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà la máa ní àǹfààní àti bá sọ̀rọ̀. Èyí tí ò bá tiẹ̀ gbọ́ Yorùbá pàápàá gbìyànjú àti sọ Gẹ̀ẹ́sì, á wá ṣe àyàn ògbufọ̀ gbogbo àwọn tí ń wò wá. Ní òní, a fẹ́ padà sí ọdún 1999 nígbà tí ìjọba tó wà lóde yìí, ìjọba tiwantiwa tó ń lọ lọ́wọ́ tó bẹ̀rẹ̀. Ẹgbẹ́ PDP, ìyẹn People's Democratic Party, ni wọ́n gba àjọba ní òkè. Wọ́n sì wà ń bẹ̀ fún ọdún 16, ìyẹn 16 years lédè Gẹ̀ẹ́sì. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ PDP gbàjọba ní ọdún 2023, wọ́n sì wà ń bẹ̀ fún ọdún 7.5 kó tó di pé ẹgbẹ́ Action Congress nígbà náà gbà á, tó wá paradà sí ẹgbẹ́ All Progressives Congress. Ṣùgbọ́n láti ọdún 2015 tí ẹgbẹ́ Action Congress, tí ẹgbẹ́ All Progressives Congress ti gba ìjọba, awuyewuye lọ́tún láàrin ẹgbẹ́ APC àti PDP, gbọ́nmi sí omi ò tó lọ́sì, kì í ṣe tí tó mú bọn tó mú jàdá ní o, ṣùgbọ́n ọ̀rọ̀ ni wọ́n fi ń jomi toro ọ̀rọ̀, ọ̀rọ̀ ni wọ́n fi ń bára wọn fi ọ̀rọ̀ jà. Lónìí, mo ní àǹfààní láti gba alukoro ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ọ̀ṣun lálejò. Wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà, ṣé mo gbà á?
Bẹ́ẹ̀.
Nítorí ẹ̀ ni a fẹ́ ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé, torí ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀.
Mo kí Honourable Sunday Bisi, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣe àtọkùn, èmi náà kí yín, mo dẹ̀ kí àwọn èèyàn wa nínú ilé pé wọ́n káàbọ̀ sórí ètò yìí náà.
Ní àgbà tí ìṣèjọba tó wà lóde ní 1999 bẹ̀rẹ̀, ǹjẹ́ rò pé tí ẹ lè lógún ọdún tó ti ń lo, tó ti fẹ́ lo ọdún 24 lọ báyìí, ǹjẹ́ tí ẹ rò pé ó lè pẹ́ báyìí? Àbí ìlú mọ̀ pé kí wọ́n tó pé ẹ̀yọ̀ kan tó ń wọ kakí nífẹ̀ẹ́ ló Nàìjíríà?
Ìwẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí a ti bẹ̀rẹ̀ àti ibi tí ó bá wa dé lónìí ní ilẹ̀ Nàìjíríà. Kò sí nǹkan tó dàbí ìjọba tiwantiwa. Bí ó tiẹ̀ tí ó yẹ pé nǹkan tá à ń retí ò tí ì ṣẹlẹ̀ dáadáa, àti síbẹ̀ náà, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjọba tiwantiwa òun ló wà lórí. A lérò pé ó lè pẹ́ bẹ́ẹ̀ o, torí ńgbà tí Alhaji Shehu Shagari gbàjọba ní 1979, kò pẹ́ táwọn ọmọ ológun tán dúró lẹ́nu ọ̀nà pé tó pé ẹ ṣáà ṣe àìṣe díẹ̀, bóyá àṣìṣe yẹn pọ̀, bóyá kò pọ̀, bọ́n ṣe dé nìyẹn tán lé wa kúrò. Ṣùgbọ́n tá a tún gba 1999 náà, ni pé bóyá àwọn ará bíi pé wọ́n àti ìkọ́gbọ́n bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọmọ ológun wa wọ́n ti kọ́gbọ́n, wọ́n ti ń ṣe iṣẹ́ tí àwọn rán wọn láti pé wọ́n dáàbò bo orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà, wọn àdá síjọba mọ́. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kò lè tó àsìkò yìí o, but a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ kí àwọn náà pé wọ́n kó àtẹ̀mọ́ra, wọ́n dẹ̀ kú ìfọ́mọ èèyàn ṣe.
Ọdún 2010 ní ilé ẹjọ́ dájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí ìtẹ̀ṣe tó lẹ́yìn ọdún 7.5, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP. Látìgbà náà, ó ti ń rí bákan bákan bákan. Báwo ló ṣe rí lára yín gẹ́gẹ́ bí olóṣèlú wípé àti ẹ̀sìn ìjọba fọ́dún bíi, ó ti ń lọ bí ọdún 10 báyìí, àti ìjọba, gbogbo mùdùmùdù ìjọba kò dọ́dọ̀ wa? Báwo ló ṣe rí lára olóṣèlú gan? Torí ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú wà tó yẹ pé àwọn kan wà tí wọ́n ń pè ní professional in politics, àwọn kan wà professional politician, àwọn òṣèlú ni wọ́n mú gẹ́gẹ́ bí iṣẹ́, tí wọ́n bá ṣòṣèlú wọn ò lè jẹun. Báwo ló ṣe rí lára yín, ẹ̀yin
Ẹwẹ́ kò rí bákan. Mo rò bí àwọn aráàlú ló lè sọ bí ó ṣe rí lára wọn láti 2010 di àsìkò yìí. Fún àwa olóṣèlú, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. À ń ṣe òṣèlú, a dẹ̀ tún ń ṣe iṣẹ́ ọwọ́ tiwa náà, tó fi jẹ́ pé tó pé a feel ẹ̀ púpọ̀ jù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti dá láti máa ṣe dáadáa sílùú, A lè máa feel ẹ̀ gbà tá a bá rí àwọn èèyàn tó jẹ́ pé kì í ṣe ipò tá a fẹ́ kí wọ́n wà làwọn èèyàn wà. Ìyẹn lè máa domi tútù sí wa lọ́kàn pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló rí báyìí? Kí ló ṣe kíní kan?" Ìyẹn la lè sọ. Kì í ṣe pé bóyá àwọn olóṣèlú gangan gbà fún àwọn èèyàn wa, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn retirees tó fẹ̀yìntì gbogbo báyẹn, àwọn là ń rí effect ẹ̀ ní ara wọn.
Kí ni ẹgbẹ́ PDP ò bá ṣe yàtọ̀ tó ẹgbẹ́ ṣì wà ń jọba? Kí lè bá ṣe yàtọ̀
Tí a bá sì wà ní ìjọba, owó oṣù òṣìṣẹ́ á máa lọ déédéé. Ẹ rí i pé ìjọba tó wà lóde yìí, fún bí ọdún kan àbọ̀dún 2 náà fi san half salary fún àwọn òṣìṣẹ́. PDP ò ní ṣe yẹn. PDP, àwọn pensioners wa, a máa máa tọ́jú wọn débi pé wọ́n máa gba nǹkan tó tọ́ sí wọn lóṣooṣù. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó retire, tó fẹ̀yìntì ní 2011, 2012, wọn àti gba ẹ̀tọ́ wọn ní ìjọba. Ìyẹn là ń pè ní gratuity. Àwọn tó retire ní 2016 3 day ní contributory pension tán ṣe, wọn àti ìgbà kọ́bọ̀ ńbẹ̀. So gbogbo eléyìí òun ló ń dùn wá fún àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ṣùgbọ́n lọ́wọ́ béèrè lọ́wọ́ àwọn ẹgbẹ́ tòun náà, wọ́n á rí wí, wọ́n ní pé nígbà tí ẹgbẹ́ PDP wà ń bẹ̀, ó ṣeé ṣe kí wọ́n má ṣe àwọn ohun amúlùúdùn, wọn amáyédẹrùn bí ọ̀nà, bí kákọ́lé ìwé ńláńlá. Fún àpẹẹrẹ, ìwé wọn, ẹgbẹ́ yẹn á kàn kọ́lé kékeré kan sẹ́gbẹ̀ẹ́ títì, ẹ wà kó oyin ni o, iléèwé nù wọn. Wọ́n ní pé tẹ bá wò ó pẹ̀lú iléèwé tí wọ́n kọ́ báyìí, wípé ó máa tó 40 ọdún tí bàbá bàbá ó fi jọmọ ọmọ lọ.
Wẹ́, tí ẹ bá wo ìyẹn, kì í ṣe pé iléèwé ńlá yẹn ló ní kí ọmọ ó ṣe oríire. Àbí òye yín? Eléyìí tẹ́ ẹ sọ pé kéréje kéréje yẹn, ó dé gbogbo ìletò tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n tẹ́ bá rí eléyìí tí àwọn ń kọ́, ok, ẹ wá wo eléyìí tí wọ́n kọ́ sí Iléṣà Grammar School, kò sí ọpọlọ kankan nù kan tó kọ́ sí Iléṣà Grammar School. Eléyìí tó wà ń bẹ̀ gan tẹ́lẹ̀, ó tó àwọn ọmọ yẹn lò. Àwọn old students wọn, bàbá Adébóyè, gbogbo àwọn èèyàn tó jáde Iléṣà Grammar School, wọn àfi iléèwé yẹn lẹ̀, wọ́n kọ́ iléèwé sí tó pọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀pà yẹn tì, ẹ wá lọ ń kọ́ kan pé ńlá kan. Mo fẹ́ sọ kíní kan fún yín. Ní ìpínlẹ̀ Èkó ní ìgbà kan, a máa ní iléèwé àárọ̀, iléèwé ọ̀sán. Nígbà tí bàbá wa Jákàndé débẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ school nìyẹn. Wọn àti ẹ̀ ní window, ó sà ń kọ́ wọn, ó ń kọ́ wọn. Òun ló abolish tó pa ilé ọ̀sán, iléèwé ọ̀sán àti tàárọ̀ rẹ̀ ní Èkó. Àwọn ọmọ yẹn dẹ̀ lọ síbi iléèwé yẹn. Tí iléèwé bá ti ní tíṣà tó bá ṣe, kò sí nǹkan tí ò lè lùyọ́ ńbẹ̀. Bá jábẹ́ igi lè yẹn wà, tó bá ní olùkọ́ tó bá dá, tó bá yanrantí, á kọ́ ọmọ adẹ̀sọ eré ńbẹ̀. Gbogbo àwọn tó lọ sílé ìwé Jákàndé lẹ́kọ̀ọ́ yẹn báyìí lénìí, gbogbo wọn ni wọ́n ti lu àlùyọ níbi iṣẹ́ tó yàn láàyò. Professor wà ńbẹ̀, doctor wà ńbẹ̀, engineer wà ńbẹ̀. So kì í ṣe pé building ní kankan ṣe pẹ̀lú knowledge tẹ́ fẹ́ impart lé orí ọmọ. Mo fẹ́ sọ nìyẹn.
Ẹ jẹ́ ká wo ẹgbẹ́ yín àti àgbọ́ra ẹni yé tí ń bẹnu ẹgbẹ́ PDP láti bí ọdún 2017 ni ó ti dàbí pé eku ò fẹ́ ké bí eku mọ́, ẹyẹ ò fẹ́ ké bí ẹyẹ mọ́ nínú ẹgbẹ́ PDP. Fún àpẹẹrẹ, Ọ̀túnba Iyìọlá Omiṣore, Sínétọ̀ Iyìọlá Omiṣore kúrò nínú ẹgbẹ́ yín fún díkun àbí kejì. Kó tó dìgbà yìí, àwọn kan tiẹ̀ ti kúrò, wọ́n tún padà. Èrò gómìnà àná tí ó jẹ́ pé ọmọ ẹgbẹ́ yín ni wọ́n, nígbà tó di ọdún 2014 wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Ó dàbí wọ́n ti padà, àbí wọn ò sí ń bẹ̀ mọ́, ìyẹn bẹ́ẹ̀. Omiṣore tó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ojú APC, ìyẹn the face of PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà tún kúrò, wọ́n lọ dá ẹgbẹ́ SDP, wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ SDP àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títí dìgbà tí à ń sọ̀rọ̀ yìí, gbọ́nmi sí omi oṣó sì ń bẹ. Alága méjì inú ẹgbẹ́ kan, Fáforíjì níbì kan, Sọjí Adágún Odò níbì kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹgbẹ́ PDP lọ́ṣun?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣe rí, ọkùnrin kan gbà kan, Heraclitus wọ́n ń pè ó, ní àwùjọ àwọn èèyàn pé ìjà ò lè sí kó má ṣẹlẹ̀ ńbẹ̀. Láwùjọ àwọn èèyàn, ibi tí èèyàn bá ti pọ̀ sí, kò lè sí kí wàhálà díẹ̀díẹ̀, gbọ́nmi sí omi ò tó, kó má sí ńbẹ̀. So part of living ni gbọ́nmi sí omi ò tó. Tó bá ń dé, ká máa parí ẹ̀ ni. Ebenezer Obey ní kò lè ṣe kíjà má wà, oníjà bá dé, ká máa parí ẹ̀ ni. Eléyìí tí ẹ̀ ń sọ yẹn, ọ̀gá wa tẹ́lẹ̀, gómìnà.
Tíjà bá wá ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ jù.
Kò ṣe wẹ́lẹ́wẹ́lẹ́, kò sí
kíní. Láti bí ọdún 3 àròjútùú ẹ̀.
Àti eléyìí tí ẹ sọ yẹn, nígbà tí wọ́n jà ní bóyá 2017 to 2018 tí wọ́n jà lórí alága, t'Omiṣore gbé Fáforíjì lọ́wọ́, tí àwa náà gbé Adágún Odò lọ́wọ́. Ìgbà tó bọ́ sọ́wọ́ Adágún Odò, Fáforíjì àti Omiṣore wọ́n lọ sínú ẹgbẹ́ SDP. Mo láyọ̀ láti sọ fún yín lénìí pé Fáforíjì tó lọ sínú ẹgbẹ́ SDP nígbà yẹn ti padà sínú ẹgbẹ́ PDP lónìí.
Lẹ́ni báyìí, àjọ ń ṣe pọ̀ ni.
Tálálága ẹgbẹ́ PDP lọ́sùn?
Lọ́sùn lẹ́ni, àní acting chairman, Elder Sunday Akànfẹ́, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àtidádé, òní alága PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ni.
No, kò dẹ̀ sí pé alága kan tó ń bá wọn sọ pé alága kan?
No, Kò sí nǹkan tó jẹ́ crisis. Ohun tí a ní ni wípé àwọn ọmọ ẹgbẹ́ kan kọ petition mọ́ ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Honourable Sọjí Adágún Odò, sí Àbújá. Àwọn Àbújá rán yẹn wá kán wá investigate, kán wá tọpinpin petition yẹn. Nígbà wọn dẹ̀ tọpinpin ẹ̀, wọ́n rí i pé òótọ́ wà náà táwọn yẹn ṣe. Wọ́n dẹ̀ ní kí alága tẹ́lẹ̀, ìyẹn Sọjí Adágún Odò, kó lọ kó yẹ̀bá náà fúngbà kan tí wọ́n ò fi ṣe àyẹ̀wò àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Tó bá dẹ̀ ṣe àyẹ̀wò ẹ̀sùn tó fi kàn án ní national, tó bá rí i pé kò sí ọ̀rọ̀ ńbẹ̀, wọ́n á ní kó padà. Tọ́rọ̀ bá wà ńbẹ̀, wọ́n á ní kó
Ipa wo tiẹ̀ lówó kó nínú gbọ́nmi sí omi òtó tó ń wà nínú ẹgbẹ́ PDP lónìí?
Kò sí owó ṣe mọ̀ ní àwùjọ èèyàn náà, owó máa ń wà ńbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ kékeré náà ni ìgbà tí alága tẹ́lẹ̀ Adágún Odò ń lọ, ohun tí national sọ ni wípé kó lọ ṣe handing over, that is pé gbogbo nǹkan tó ṣe tẹ́lẹ̀, kó lọ gbé fún alága tí igbákejì ẹ̀, kí yẹn jẹ́ bí adelé alága. Ìyẹn ni ò ṣe. Nígbà tá a dẹ̀ lọ sí bank tán dẹ̀ yẹ̀wò owó wò, wọ́n rí i pé àwọn nǹkan kan ò yé wa nínú ọ̀rọ̀ owó yẹn. So ìyẹn la fi ní pètò pé àwọn tó mọ̀ nípa ìṣirò owó kan bá wò ó so that a lè wá láti wá ṣàlàyé bí kú ṣe kó bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ òjò yẹn lọ.
Ẹbí alàgbà Démọ́lá Adélékè, Senator Démọ́lá Adélékè, ẹbí wọn sọ àtẹ̀jáde kan gbà kan wípé ẹ má sọ ẹgbẹ́ ẹbí wa di ATM o, àwọn ò ṣe mọ́. Ṣùgbọ́n bá tún ṣe ń gbọ́ ni pé àwọn kan tún sọ pé Adélékè látún gbé fún, àwọn kan ní Ògúnbíyì ni á gbé fún. Wọn ní ẹ dá wàhálà lẹ̀, báwọn kan bá Ògúnbíyì lọ, àwọn kan bá Adélékè lọ. Kí ló ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tí ẹ pé ìjọba tó wà ń bẹ̀ gan ò tí ì lọ́dún kan, ẹ ti ń wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọdún 2022?
Ohun tó ṣẹlẹ̀ ni pé tí ọmọ ẹni bá dáa káwé, tí èèyàn bá dẹ̀ lè jẹ ìbò, àwọn èèyàn máa wá ènìyàn káàkiri. Tí èèyàn bá wo àwọn ìdílé Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti ṣe tútù, wọ́n ṣe jájá, wọ́n ṣe dáadáa púpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀gbọ́n Adémọ́lá, ìyẹn former governor Letitia Adeleke, wọ́n ti ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun rí. Ipa wọn wà di èní lénìí, àwọn èèyàn fẹ́ràn wọn.
Gómìnà àkọ́kọ́.
Gómìnà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti ṣe rí. Ìdílé yẹn, wọ́n sọ ṣe dáadáa sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo Adeleke University tó wà ní Ẹdẹ tí wọ́n kọ́, kò fẹ́ẹ̀ sí olóṣèlú tó rántí ilé bí àwọn Adeleke pé ẹ wá o, ẹ jẹ́ á lọ sí ìlú ibi tán ti bí wa o, ẹ jẹ́ á lọ fi eléyìí náà san padà fún àwọn èèyàn. Ẹ wo yunifásitì yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jẹ tó mú bẹ̀. Nígbà tá a rẹ̀ gbé Adémọ́lá Adeleke kalẹ̀ ní 2018, gbogbo wa ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tá a di ìbò alákọ̀ọ́kọ́, Adémọ́lá Adeleke tẹgbẹ́ PDP òun ló wọlé, ó fi bíi 350 something lead gbà yẹn. Ó ti yé bàtẹ àwọn alágbára, àwọn ìjọba òkè, wọ́n ní pé rárá o, wọ́n gbọ́dọ̀ lọ ṣe rerun o, wọ́n gbọ́dọ̀ ṣe kìíní o. Ìgbà tá a máa lọ ṣe rerun padà, wọ́n ti militarize, kó àwọn sójà, àwọn ọlọ́pàá kìíní kan, àwọn ọmọ ẹgbẹ́ wa wọ́n tẹ̀ jẹ́ débi tá a máa ti dìbò. Bẹ́ẹ̀ ṣe nìyẹn tán sọ pé tó pé APC ló wọlé. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A rí i pé ìgbàkúùgbà ẹ̀dẹ̀ rántí nígbà tá a Adeleke ìta gbélé bí senator ní Ọ̀ṣun West, nínú local government 10, ohun ìmẹ́sàn-án bẹ́ẹ̀. So àwọn yẹn ti rí pé tó pé ẹni tó lè liberate wa, tó lè gbà á lọ́sùn, òun ni Adémọ́lá Adélékè. So táwọn èèyàn bá sọ pé tó gbélé ni pé Adémọ́lá Adélékè náà làwọn náà tún rí, òní ìdí tán fi sọ bẹ́ẹ̀ o. So ìdí tán fi sọ bẹ́ẹ̀ òun nìyẹn.
Ìjọba wa wò dáadáa, ẹni tó bá jáwé olúborí kò ń wò ó pé nǹkan kan ló fà á tóun fi jáwé olúborí. Wọ́n ní ẹni tó bá kùnà ló máa ní ìdí ẹ̀ rèé tí mo fi kùnà. Ẹni tó bá jáwé olúborí òun sọ díẹ̀ tí wọ́n fi jáwé olúborí. Ní ọdún 2023, nígbà tí ẹgbẹ́ PDP jáwé olúborí, 2003, nígbà tí ẹgbẹ́ PDP jáwé olúborí nípínlẹ̀ Ọ̀ṣun, kí lẹ sọ?
2003. Ní 2003 tá a gba ìjọba lọ́wọ́ bàbá Àkàndé, ètò ìdìbò tó wáyé ńgbà yẹn, ó free, ó fair, ó clean. Kò sí pé à ń lo sójà fáwọn èèyàn, kò sí pé à ń lo ọlọ́pàá. Ó sọ clean débi pé nígbà tí èsì ìbò jáde, Bàbá Àkàndé gan kò lè lọ sí ilé ẹjọ́.
Ọdún 2014 Ọdún 2014 tí ẹ túnbòdì nípínlẹ̀ Ọ̀ṣun, tí ẹ ṣe ìdìbò tuntun nípínlẹ̀ Ọ̀ṣun láàrin gómìnà àná, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, àti gómìnà jẹta, Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá, àti Omiṣore, Senator Iyiola Omiṣore, ẹjọ́ ẹ foríjì mi.
2003 kò lè lọ sílé ẹjọ́.
Wọ́n kó àwọn kan wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń daṣọ borí pẹ̀lú bọ́ lọ́wọ́. Ìjọba òkè náà wà mẹ́ngbà náà, ṣùgbọ́n wọ́n pàpà ẹgbẹ́ APC, ẹgbẹ́ ACN pàpà jáwé olúborí. Ẹ rò pé ìjọba òkè náwó sí i?
Ẹ kò yẹ kí ìjọba máa lọ́wọ́ sí ìbò tí wọ́n bá fẹ́ dì. Ó máa yẹ kí ará ìlú kan jẹ́ kó ṣe gbogbo ìfẹ́ inú wọn kan dì ní. Ẹ rí i pé nígbà tí wọ́n di ìbò yẹn ní 2014, tí wọ́n rí i pé ẹgbẹ́ ACN ló wọlé, bó tilẹ̀ jẹ́ pé bá a ṣe ní òkè tó tí Jonathan wà ń bẹ̀, wọ́n gbé ìjọba wọ́rọ́ fún ẹgbẹ́ ACN. Kí ló wá kan ti PDP ní 2018 tá a di ìbò tí a wọlé, tí gbogbo ìlú rí i pé a wọlé, tá a lead by bí 353 votes, tí wọ́n sọ pé àwọn ò gbà, ó gbọ́dọ̀ lọ já sí ìrọ̀ ni? The same 353 tá a fi win bí ní Tambuwal fi win ní Sokoto, òun ló fi ń ṣe ìjọba di ẹni lẹ́nu.
A máa ní àǹfààní láti pe agbẹjọ́rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan sórí ètò yìí tó ń sọ ohun tó fi sọ fún wa nípa ẹ̀rọ ìbò. Lórí kó má dàbí pé àríyànjiyàn wá láàrin atọ́kùn àtàlejò, ìbéèrè là ó béèrè wa ní sàn, tá a bá sì ti béèrè, ẹ dá wa lóhùn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ní ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Èdó, ìpínlẹ̀ méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ìbò ń bọ̀ ní ọdún yìí. Ẹgbẹ́ PDP, ṣe ní ìrètí wípé wọ́n tiẹ̀ lè jáwé olúborí ní kan nínú àwọn ìpínlẹ̀ méjèèjì?
Ní agbára ní ọwọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn tó wà ní Ẹ̀dó àti Ondo, ẹgbẹ́ PDP ló máa gba state méjèèjì tẹ́ ń sọ yẹn.
Lọ́nà wo?
Ah, wọ́n tí ẹ bá wò ó, ẹni tí a gbé kalẹ̀ ní Ẹ̀dó lónìí, ìyẹn Godwin Obaseki.
Èyí tó jẹ́ gómìnà lọ́wọ́ tó kúrò
Òun ló ṣe gómìnà ní ọwọ́lọ́wọ́ báyìí.
Tó kúrò ní ẹgbẹ́ APC.
Tó kúrò ní ẹgbẹ́ APC bọ́ sínú ẹgbẹ́ PDP. Iṣẹ́ ìyàmù tí APC náà gbélẹ̀, òun náà kúrò ní PDP, ó bọ́ sínú ẹgbẹ́ APC. So bákan náà ló ṣe jẹ́.
Àwọn èèyàn sì máa ń wò pé ẹ̀yin méjèèjì, ẹgbẹ́ méjèèjì gan-an, báyìí pé ajá sọ ní òde tòní, àwọn ẹgbẹ́ yìí ò serious, ìkankan náà ni wọ́n. Tí ó bá kúrò lẹ́gbẹ́ APC lẹ́ni, yóò lọ sínú ẹgbẹ́ PDP lọ́la. Tó bá kúrò nínú ẹgbẹ́ PDP lẹ́ni, yóò lọ sínú ẹgbẹ́ APC lọ́la. Kí ló dé tẹ̀ méjèèjì kú papọ̀ kẹ́ ẹ máa ṣe ẹgbẹ́ kan ṣoṣo nínú Nàìjíríà? Nítorí pé èyí tó lóyìnbó ń pè ní ideology, ìmọ̀ àti èrò yín, ó fẹ́ papọ̀ díẹ̀ ló fi yàtọ̀, àbí mo purọ́? Ṣé ẹgbẹ́ PDP yàtọ̀ sí ẹgbẹ́ APC?
Well, èmi á sọ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ideologically, ìmọ̀ àti èrò yẹn kò fẹ́ẹ̀ sí yàtọ̀ púpọ̀ ńbẹ̀. Tí ẹ bá wo àwọn tí wọ́n wà ní ẹgbẹ́ APC lénìí, 80% of them ó ti jẹ́ nǹkan kan ní ẹgbẹ́ PDP tẹ́lẹ̀, àwọn ló wà ní ẹgbẹ́ APC lénìí. So èmi náà gbà pẹ̀lú yín pé kò fẹ́ẹ̀ sí yàtọ̀ púpọ̀ nínú wọn. Otherwise, Ìyàmú wà lọ́dọ̀ wa ní 2016, àbí ó kúrò, ó wà lọ́dọ̀ wa, òun la gbé sílẹ̀. Ọbaṣẹ́kì ní APC gbélẹ̀. Ìgbà tó di ọdún yìí báyìí, Ọbaṣẹ́kì ti wá sí ọ̀dọ̀ wa, Ìyàmú ti padà lọ sínú ẹgbẹ́ APC. So ìyàtọ̀ sí lọ púpọ̀ ńbẹ̀.
Ó wá já sí pé kó má yà mí lẹ́nu tó bá dọ̀la tẹ́yìn gan bá dupò àbí tẹ́ kúrò ní ẹgbẹ́ PDP bọ́ sínú ẹgbẹ́ APC.
Ṣe rí i pé a yàtọ̀ síra. Èmi ti wà ní ẹgbẹ́ PDP láti gbà láti dálẹ̀ láti 1998. Mi ì dẹ̀ fi ọjọ́ kan kúrò ńbẹ̀ rí pé mo fẹ́ lọ sí ẹgbẹ́ mi. Ṣe pé ìtẹ́lọ́rùn òun ní nǹkan. Ẹ̀ẹ́dẹ̀ wo gbogbo àwọn tó náà fi PDP sílẹ̀ tán lọ bẹ̀, gbogbo náà tó padà sí ẹgbẹ́ PDP. Kò sí ẹgbẹ́ tó dàbí ẹgbẹ́ PDP. Ẹgbẹ́ tí ò yí orúkọ padà lẹ́ẹ̀kan rí ni wọ́n. PDP náà ti ń jẹ́ láti 1998 tí wọ́n ti dálẹ̀, òun náà ń jẹ́ di èní eléni. Tẹ́ bá wọ ẹgbẹ́ APC tá à ń sọ yẹn, orúkọ bíi márùn mẹ́fà ni wọ́n sàn porúkọ dà sá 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 tó fi bá wọn di eléyìí tó wà lẹ́nu. So irú mi ò lè fẹ́ ẹgbẹ́ PDP lẹ̀ láé àti láéláé lọ síbòmíì.
Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹgbẹ́ PDP ti ń yọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ó ń yọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ ló ń yọ. Àwọn kan ti lọ sí SDP, àwọn kan tún lọ sígbà, àwọn kan lọ sáwo, díẹ̀díẹ̀ ló máa ń yọ. Ṣé bí ó ṣe máa yọ rèé tó máa fi di ọdún 2023? Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìbò ń bọ̀ ní ọdún 2022 ní gbogbo Nàìjíríà, ọdún 2023, jẹ́ gbáradì gẹ́gẹ́ bí ẹgbẹ́?
Agbáradì ẹ tó bá sọ pé PDP ń yọjò bíi táyà, tí èèyàn bá wo ohun tó ṣẹlẹ̀ ní ìbò tá a dìgbẹ̀yìn ní 2015, tó bá wo iye state tá a ní, tó bá wo iye tá a ní lénìí, a mọ̀ pé ẹgbẹ́ PDP ti ń di àràbà lénìí o.
Lẹ́ni Nàìjíríà báyìí, àti níbi governor bíi 16 lẹ́ni, kò dẹ̀ rí bí eléyìí ní 2015 o. A ti gba àwọn state kan tó yẹ pé kì í ṣe state, kì í ṣe pé PDP ló ní tẹ́lẹ̀, a ti gbà sí ẹgbẹ́ PDP, so a ti pọ̀ sí i, so a ti ń gbáradì fún 2023.
Ẹ tún ti ka Ẹ̀dó mọ́.
Ah, aba ẹ ẹ ti tiwa, ẹ tún wà bẹ́ẹ̀, PDP ní, so tiwa lẹ́yìn tiwa lẹ́dọ̀ tó bá dẹ̀ dìgbà election, a máa gbá nígbà ìbò Oǹdó náà, máa gba Oǹdó.
Tó àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i, á ṣe ojú òpó, á ṣe ojú òpó. Ìbéèrè méjì sí mẹ́ta, bó bá ṣe wá. Ẹ̀yin tẹ́ ń wò wá ní orí Unique ní orí Freedom Television channel 34 UHF, ìyẹn television òmìnira, àti iléeṣẹ́ àrà Unique 103.1 FM tí ẹ̀ ń gbọ́ wa ń bẹ̀. Ẹ̀ ní àǹfààní àti pé nọ́mbà yìí 0706 òun ló wà lójú fáwọn tó ń wò wá, òun ló wà lójú amóhùnmáwòrán, 07061580198, 07061580198. Àlejò wa ní orí ètò lónìí, ẹnìkan ń bẹ lójú òpó. Hello, ẹ mà lẹ́.
Ẹ kúrọ̀ lẹ́ abẹ́kásùn o.
Ẹ káàsán, ẹ kúrọ̀ lẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Ní Yẹ́sù láti jọ mímọ́ jọ́ka láti ìlú Àkúrẹ́, Jerusalem, Nàìjíríà original.
Jerusalem ti ń di bí mẹ́rin Nàìjíríà, ẹ káàárọ̀.
Original, original ní tiwa.
Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni wípé tí gbogbo àṣìṣe tí ẹgbẹ́ tó wà lórí àlééfà ń ṣe é sìn, tí Ọlọ́run bá fún PDP, tẹ bá ní àǹfààní láti padà sórí àlééfà, kí ni guarantee tẹ fẹ́ sọ fáwọn aráàlú pé ẹ̀yin gan ò tún wá nífẹ̀ẹ́ wọ́n ju àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀? Àti wípé ìjẹ́ yìí PDP ìjẹ́ tí ẹ gbà pé ìṣẹ̀dá Nàìjíríà pẹ́ ti ṣe Nàìjíríà fún odidi 15 years tẹ́ ẹ ṣe ìlú yìí tí iná lásán tí ò lè dúró?
Ẹ ṣe, alàgbà láti Ìjọka Ìjọ Mímọ́ ní Àkúrẹ́. Á gba àwọn ìpè yìí pọ̀, á gbà bíi méjì sí i, wọ́n á wà dáhùn gbogbo ẹ̀ pọ̀ kó tó di pa lọ. Ẹnìkan tún bẹ lójú òpó ẹ lóo.
Hello, ẹ káàsán o.
Ẹ mà káàsán bàbá, ẹ lẹ́, kí lorúkọ yín, bó lẹ ti ń pè wá?
Mo kí yín, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Ìbéèrè mi ni pé ṣé Àwọn
Kí lorúkọ yín sà? Kí lorúkọ yín?
Ọpẹ́yẹmí ló sọ̀rọ̀ láti Kírun.
Láti Kírun.
Náà bẹ́ẹ̀ ni sà. So mo kí àlejò wa, mo ní kí n béèrè pé kí ni àfojúsùn ẹgbẹ́ PDP tí wọ́n bá tiẹ̀ ní àǹfààní àti dépò, yálà lọ́sùn ni o tàbí ní general election, kí ni àfojúsùn wọn fún ọmọ Nàìjíríà?
Ṣé gan ni, ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí láti Kírun. 07061580198 nọ́mbà tá a máa fi pè. Ìpè kan ló kù. Tá a bá ti gbàgbé tán, á dànù dúró tó a sì nálejò kan tá a tún bá sọ̀rọ̀ lórí ètò yìí lẹ́yìn tiwọn. Hello.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hello, mò ń gbọ́ yín o. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Hello, sir. Orúkọ tèmi ní igi tọ́lọ̀ ń gbìn Olúwa ti fẹ́ láti Ẹ̀rìn Ọ̀ṣun.
Mo kí yín gan ni.
Láti Ẹ̀rìn Ọ̀ṣun.
À ń gbọ́ yín, kí ni ìbéèrè yín?
Ohun tí àfojúsùn tèmi sí wọn ni pé abẹ gbogbo àwọn tí sọ̀rọ̀ lórí rédíò kí wọ́n dákun kọ́ máa mójútó ọ̀rọ̀ Nàìjíríà ni, kí ọlọ́ọ̀bẹ Elédùmarè ni kí wọ́n mọ̀ gbà. Ọlọ́ọ̀ba ló ń jẹ́ ẹgbẹ́, ọlọ́ọ̀ba ló ń ṣèlú, kí wọ́n jẹ́ ká mọ̀ ṣàdúrà ni. Èmi ni màá ṣe léyìí, ìwọ ni màá ṣe léyìí kọ́ ni ọ̀rọ̀ Nàìjíríà. Wọn náà ti ṣe láìmọye ọdún tí ò lójútùú tá a gúrò nǹkan kan tó. Ọlọ́ọ̀bẹ Elédùmarè yóò bá wa ṣe o. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. A nígbà pé kankan mọ́, ẹ dáhùn àwọn ìbéèrè ká máa lọ.
Wẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti pè wá láti béèrè. Bàbá wa ní Jerusalem Parish láti Àkúrẹ́. Wẹ́, ohun tí wọ́n béèrè, ìbéèrè tó dáa ni. Tí PDP bá gba ìjọba ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ti Nàìjíríà, tí ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ rí mọ̀ pé àwa PDP la mọ̀ ń pa ìjọba. Àwọn APC wọ́n lè àwọn dá ní opposition, wọ́n dá ní alátakò, kóńkálukú tún máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Nígbà tí PDP wà ń bẹ̀, oríṣiríṣi la ṣe lẹ̀ Nàìjíríà o. Àwa ló ẹ̀rọ alágbèéká yìí, àwa ló bẹ̀rẹ̀ gbogbo oríṣiríṣi nǹkan ọ̀nà abẹ̀rẹ̀. A make sure pé a ṣe yunifásitì kọ̀ọ̀kan sí state kọ̀ọ̀kan ní gbogbo Nàìjíríà. Gbogbo eléyìí la ṣe ń gbà tí PDP wà níbẹ̀. Ọ̀rọ̀ iná tí wọ́n ń sọ, ibi tí PDP ṣe iná dé Nàìjíríà, ibẹ̀ ló yìí wà. Insecurity Kò tóbi eléyìí láyé PDP o. Ìjọba tó wà ń bẹ, ìgbà tó ń bọ̀, ó ní ní oṣù 2 tóun bá débẹ̀, kò ní sí nǹkan tó ń jẹ́ Boko Haram, kò ní sí nǹkan kan. Lẹ́yìn ìgbà tí wọ́n débẹ̀, àwa ló ṣe ní èní báyìí. Ọmọ wa kan ní Ifẹ̀, wọ́n gbé wálé láti wá sí nífẹ̀ẹ́. Ara àwọn ọmọ kéékèèké tí wọ́n lọ sí Maiduguri tí wọ́n lọ jagun ni. Ọmọ yẹn, ẹni tó súnmọ́ mi ni, wọ́n á sì fẹ̀ lé ní báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí láti fi ṣòfò ní gbogbo eléyìí. Wọ́n tó dẹ̀ sọ́tẹ̀ ní pé lẹ́yìn oṣù 2 tán bá débẹ̀ pé wọ́n á ṣe gbogbo kíní ẹ̀ bá kò sí nǹkan kan tí wọ́n ṣe. Lẹ́yìn ìgbà yẹn la rí àwọn darandaran Fúlàní tí wọ́n ti wọlé sí wa nílẹ̀ Yorùbá tí ò tiẹ̀ síbẹ̀ tẹ́lẹ̀. Oríṣiríṣi bí àyẹn ló ti ń ṣẹlẹ̀ nínú insecurity. So tá a bá débẹ̀, gbogbo eléyìí la máa address pátápátá. Wọ́n sọ pé PDP ló mọ̀ ṣe. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, the same thing ni a máa ṣe. Ibi tí a bá iṣẹ́ dé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ló wà náà lénìí. Kò tí ì sí ìyípadà, kò sí ìyàtọ̀. Ìgbà tá a fẹ́ lé Bàbá Àkàndé kúrò mẹ́ta fẹ́ gbà ìwà lọ Bàbá Àkàndé, wọ́n dá àwọn òṣìṣẹ́ dúró, wọ́n sọ oríṣiríṣi. Ìgbà tá a débẹ̀, gbogbo àwọn òṣìṣẹ́ tó dá dúró yẹn la gbà síṣẹ́. A dẹ̀ sanwó oṣù, àjẹyàn ní owó oṣù tá a fi bẹ̀rẹ̀, tá a dẹ̀ fi parí ìjọba wa ní 2010. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà, àjẹ wọn lówó láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2010. Àwa ló kọ́ yunifásitì tó wà lọ́sùn yẹn, tó jẹ́ pé yunifásitì tó jẹ́ pé gbogbo Nàìjíríà wọ́n fi ń ṣe àpèjúwe ni pé Ọ̀ṣun State University, Ayọ̀yìnlá la kọ́ yunifásitì yẹn. Mo sọ fáwọn kan gbà kan pé ₦2 billion la fi kọ́ yunifásitì yẹn, tó dẹ̀ ní campuses mẹ́fà. Eléyìí school tán kọ́ sí àwọn secondary school yẹn, 1.2 billion òun náà lórí school ẹ̀yọ kan náà. So ẹ rí i pé ìyàtọ̀ wà nínú kìnìún kan. Tá a bá dẹ̀ wo ìgbèsè tí wọ́n ti gbé Ọ̀ṣun sílẹ̀ ní ìgbèsè yẹn, ó ní agbára bá PDP. Tá a bá tún gba ìjọba alágbára lọ Ọlọ́run, a mọ̀ bá a ṣe máa ṣe. A sọ pé àṣe mistake o, àṣepà ló mọ̀ ṣe tán o, bá lórí mistake wa, àwa náà tún correct ẹ̀ dáadáa. A dẹ̀ jẹ́ káwọn ọmọ Nàìjíríà kan tún gbádùn wa lẹ́ẹ̀kan sí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ pé a ní àǹfààní àti pè yín, ẹ sì wá. Ẹ tún wá o.
Màá wà, kí ló dé?
Ẹ tún wá.
Gbogbo àtẹ bá pè, màá wá.
Lágbára Ọlọ́run. Alukoro ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Honourable Sunday Bisi, àlejò wa àkọ́kọ́ lórí ètò Lágbo Òṣèlú lónìí, 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2020. Mo dúpẹ́. Ẹ lè bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ kọ́lẹ̀, á pè lẹ́ẹ̀mejì: 08034013159, 08034013159, 08034013159. A máa lọ sókè lọ́hùn, tá a bá padà dé, àlejò tó kàn yóò wọlé. Lágbo Òṣèlú lẹ́tọ̀, ẹ máa bá wa bọ̀.
Kì í fapá kan fò. Àti gbọ́ tiwa, ó yẹ ká gbọ́ tẹ̀yìn, àti gbọ́ tọ̀tún, ó yẹ ká gbọ́ tòsì. Ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ ni ìfọ̀rọ̀wérọ̀ yìí ó gbà. Àlejò wa èkejì ní orí ètò Lágbo Òṣèlú lónìí, ní ọdún 8 ni wọ́n fi ṣe ìjọba ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní Àbújá, tí wọ́n ń ṣojú gúúsù Ìjẹ̀ṣà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin gẹ́gẹ́ bí aṣojú ṣòfin. Wọ́n gbìyànjú àti dupò gẹ́gẹ́ bí sínétọ̀, ìyẹn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ṣùgbọ́n ó rí bó ṣe rí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, àwọn ni alága àjọ SUBEB nípínlẹ̀ Ọ̀ṣun. Ju gbogbo ẹ̀ lọ, olóṣèlú ni wọ́n, onímọ̀ ẹ̀rọ ni wọ́n. Tayọ̀tayọ̀ láti kí Honourable Israel Ajibola Famurewa káàbọ̀ sórí ètò Lágbo Òṣèlú lọ́sàn-án. Mú kí yẹn káàbọ̀.
Mo kí yín o, ẹ kú ilé, ẹ kú àsìkò yìí.
Ìtẹ̀dàbójú yìí mú mi, èmi náà mú tèmi, ẹ fún mi tèmi kẹ́tọ́ lọ.
Èèyàn ò ní àbá yín wa láti dáàbò bo ara wa torí àkókò yìí ni. Ọlọ́run á dáàbò bo wa.
Ẹ jẹ́ ká fi àkókò ìbẹ̀rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ sọ wọ́n gbìyànjú. Ìjọ ń ṣètò nípa ọ̀rọ̀ kòrónà yìí?
Ẹ ṣé olóòtú. Kò sẹ́ni tó lè ṣetán. Ìjọba àpapọ̀ gan ò lè ṣetán. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, káàkiri àgbáyé, wọn ò lè ṣetán. Torí àjàkálẹ̀ àrùn tó dé bá orílẹ̀-èdè àgbáyé kì í ṣe nǹkan tí àwọn èèyàn múra fún, tí wọ́n lérò pé bóyá ó lè dé. Ìgbà tọ́dún yìí fẹ́ bẹ̀rẹ̀, tá a bá rí alásọtẹ́lẹ̀ tó sọ pé nínú ọdún yìí nǹkan báyìí irú nǹkan báyìí á ṣẹlẹ̀, àwọn èèyàn á ní kẹ́lẹ́bọ ẹ̀ kó dànù. Ṣùgbọ́n bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀, Ọlọ́run fẹ́ fi tóbi ẹ̀hún wá ni. Ṣùgbọ́n tá a bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun, tá a bá gbé wọn yẹ̀wò pẹ̀lú àwọn ìjọba tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ìjọba tó ṣe tó ìpínlẹ̀ Ọ̀ṣun àtúnfì ìpínlẹ̀ Èkó. Torí kí àjàkálẹ̀ àrùn yẹn tó dé, nígbà tá a ti ń gbọ́ wùrùwùrù ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ sí gbé, ìjọba ti bẹ̀rẹ̀ sí gbé àwọn ìgbésẹ̀ láti rí i pé tó bá tiẹ̀ máa dé, kò ní lè jà nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ bá rí lónìí, àwọn ìpínlẹ̀ míì wọ́n ti ní bíi casualty bíi 500, 500, 600, 800 láwọn ìjọba ìbílẹ̀ tó rọ̀gbà yí wa ká. Ṣùgbọ́n nípínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run ràn wá lọ́wọ́ láti rí i pé a rí manage tí ò kọjá agbára wa títí di àkókò tí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Tí ì bá ṣe àwọn èèyàn wa tó wá láti ilẹ̀ Côte d'Ivoire tí wọ́n wá sí, tán kó àwọn kìnìún yẹn wá síbí, tí Ọlọ́run dẹ̀ ní pé ká ètè rí wọn kó, tán mú díẹ̀ nínú wọn, tán dẹ̀ tán fún wọn ní ìwòsàn, tán fún wọn ní ìwòsàn tó dáa, ìbá ti búrẹ́kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àwọn kọ̀ọ̀kan tó kù tí à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tí wọ́n gbé wọlé láti ìpínlẹ̀ tó rọ̀gbà yí wa ká, àwọn tí wọ́n gbé wọlé tán ti kó ń bẹ̀, wọ́n wá rápálá wọlé tí a mọ̀, tí wọ́n dẹ̀ tún níbi tí wọ́n rápálá sí, tán farapamọ́ sí, wọ́n tún ti pín fún àwọn èèyàn tó wà ní àyíká wọn. Àwọn ni àwọn nǹkan tí à ń rí lẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí. Ṣùgbọ́n tá a bá ní pé nínú àwọn ìjọba lórílẹ̀ Nàìjíríà tó kanlẹ̀ dúró lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tún ni lórílẹ̀ Nàìjíríà.
Ọ̀pọ̀lọpọ̀ pàápàá ní orílẹ̀-èdè Nàìjíríà gbàgbọ́ pé ẹgbẹ́ tí ó ṣèjọba lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ APC, àwọn kan ní wọ́n gbìyànjú, wọ́n ṣe gudugudu méje, àwọn kí iná ṣe, kí iná ṣe, iná ò sí, kìnní kan ò ṣe, kìnní kan ò ṣe, kìnní kan ò mọ̀. Ṣé ẹ tẹ́ bá wò ó tẹ́ pé ará àta ni tẹ́ kìí ṣe olóṣèlú, ṣé ẹ máa fún ẹgbẹ́ APC ní sára okàrè àbí ẹ máa yín mọ́ ẹ̀gàn sí wọn pé ẹ kí lẹ ṣe?
Ṣé ẹ mọ̀ pé ọ̀tá ẹni ò kì í pòdù ọ̀yà? Kò sí nǹkan tí ọ̀tá lò ṣe, àápọ̀n fẹnu ja náà ní pé kí ló ṣe. Ṣùgbọ́n tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá wo ibi tá a ti ń bọ̀, ká wo ìrìn àjò tá a rìn débi tá a dé yìí, kí ìjọba APC tó gba ìjọba ní àpapọ̀, ó ti dé ìkóríta tó yẹ pé Nàìjíríà ti fẹ́ fọ́. Ọlọ́run kàn fi ìjọba APC ó fi kẹ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ dẹ̀ mọ̀ pé àti tún nǹkan ṣe ó nira díẹ̀, ṣùgbọ́n àti bàjẹ́ rọrùn. Onímọ̀ ẹ̀rọ ni mí. Tí a bá kọ́ ilé, Tó jẹ́ àjà 10, tá a bá fẹ́ bìwó láàárín wákàtí 6, a lè sọ òkè dilẹ̀. Ṣùgbọ́n tá a bá kó gbogbo èròjà tán fi ń kọ́lé sílẹ̀, ká la fẹ́ túkọ́ padà, kí sìmẹ́ǹtì wà, kí búlọ́ọ̀kì wà, kókúta wà, kí yanrìn wà, kómi wà, kí gbogbo nǹkan wà ńlẹ̀, wọ́n ní kán máa ṣe. Nǹkan tá a bàjẹ́ láàárín wákàtí 6, ó ṣeé ṣe ká má lè parí ẹ̀ láàárín ọdún kan. Bí ọ̀rọ̀ ìjọba ṣe rí nìyẹn. Ìjọba PDP tó ti wà níjọba láti 1999, wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni mí l'Àbújá fọ́dún 8. Mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ nǹkan tá a rí. Mo mọ nǹkan tí àwọn aláṣẹ ìjọba nígbà yẹn ń sọ. Ó tó di pé towards the end of Jonathan's administration, Minister of Finance ó sọ fún mi categorically pé ká máa gbàdúrà fún Nàìjíríà pé kòríta tá a dé yìí, anything can happen. Mò ń sọ on a good. So ìjọba PDP ti bà nǹkan jẹ́ kọjá àlà. Ìjọba àtúnṣe ní ìjọba APC wá ṣe. Ẹ rẹ̀ pé ìjọba tó bá wá ṣe àtúnṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà máa máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti bàjẹ́ ni wọ́n máa fi ọgbọ́n túnṣe díẹ̀ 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 díẹ̀. And àwọn èèyàn ò kì í fẹ́ change. Àwọn tó ti ń jẹ nídìí mọ̀dàrú, tí wọ́n ń rí jẹ nídìí àìdáa tí ẹgbẹ́ yẹn ń ṣe tẹ́lẹ̀, nígbà tí wọ́n rí i pé ọ̀nà ìjẹwùrú wọn ti dí, wọ́n bẹ̀rẹ̀ sí í gbógun. Gbogbo wàhálà tá a rí, wọ́n ní pé if you fight corruption, corruption will fight you back. The APC government, we are fighting corruption. And gbogbo àwọn kan tá à ń rí lónìí, corruption ló ń fight padà. Because àwọn tó ń jẹ nínú ìwà ìbàjẹ́, tí wọ́n ń rí ṣe nínú gbogbo nǹkan tí ò tọ́, tí à ń jẹ ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù, inú wọn ò dùn sí àwọn ìgbésẹ̀ tí ìjọba gbé, àwọn ètò tí ìjọba ń ṣe kò dùn mọ́ wọn nínú. Bọ́n ṣe máa bàjọba yìí lórúkọ jẹ́, bọ́n ṣe máa da ètò yẹn rú, bọ́n ṣe máa dá wàhálà lẹ̀ nílùú náà wá káàkiri. Gbogbo wàhálà tá ń rí ní òkè ọya, ẹ Boko Haram nǹkan kan, àwọn ló wà ń di ẹ̀.
Ẹ jẹ́ àpadà sílé nípìnlẹ̀ Ọ̀ṣun. Ṣé ẹ máa ní ẹgbẹ́ APC ṣiṣẹ́ nípìnlẹ̀ Ọ̀ṣun dáadáa tó tẹ́ àwọn èèyàn lọ́rùn? Ọlọ́run ṣe, ẹ̀yin lẹ wà nídìí ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀lọpọ̀ ẹ tó dìde, wọ́n ní ilé ìwé tẹ́ ẹ kọ́, ẹ kọ́ bíi mẹ́rin márùn-ún sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n táwọn bá kọ́ tiwọn kéékèèké ni wọ́n rọra kọ́ sí gbogbo ìgbèríko pátá nípínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀kọ́, àwọn èèyàn bu ẹnu àtẹ́lù ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ọ̀rọ̀ ẹ̀kọ́. Ṣé ẹ lè sọ wípé àṣìṣe tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹ ti ṣe, ṣé àtúnṣe wà fún?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé a ò ṣe àṣìṣe. Bí ẹyẹ bá ṣe ń lọ la ṣe máa ń sọ̀kò ẹ̀. Nígbà tí ìjọba wa dé, ìjọba APC gba àkóso nípínlẹ̀ Ọ̀ṣun, a mọ ètò, a mọ ibi tí ètò ẹ̀kọ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ agbègbè ìletò la rí tí àwọn ọmọ ń jókòó sílẹ̀ lẹ̀ tó ti ń lọ, tó ti ń kàwé. Gbogbo àwọn ilé ẹ̀kọ́ péréte péréte táwọn ń kọ́ yìí, ilé ẹ̀kọ́ míì tí wọ́n á kọ́ tí ògiri á ti ya, tá fẹ́ lè ya bo àwọn ọmọ mọ́lẹ̀. And apart from that, ìjọba nígbà yẹn gbé ètò ẹ̀kọ́ kalẹ̀. Ṣé rí ọmọ tí ó bá kàwé ní agbègbè in a conducive environment, inú ẹ̀ á dùn, orí á ya láti kàwé, á fetí balẹ̀ sí nǹkan tó olùkọ́ ń kọ́. Olùkọ́ tó bá wà ní agbègbè tó mọ́, tí gbogbo ẹ̀ tó ṣe gidi, orí ẹ̀ á yá láti kọ́ àwọn ọmọ ní nǹkan tó dáa. Mo fẹ́ ṣe àpẹẹrẹ kan sà. Mo ní oore ọ̀fẹ́ àti kọ́ ilé ìwé kan nígbà tí mo wà ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Mo wá lọ sílé nígbà tá a kọ́ tán, tá a gbé fáwọn ilé ìwé kan máa lò. Mo wá lọ bẹ̀ níjọ́ kan. Mo rí olùkọ́ tó múra, tó de táì, tó dúró gẹ́gẹ́. Wọ́n wá wí, "Ah, ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀." Ah, ó ní ta ló máa wà nírú àyíká bí eléyìí tí inú ẹ̀ ò ní dùn láti múra dáadáa. Ẹni tí inú ẹ̀ dùn tó múra dáadáa, Ìdùnnú yẹn ló máa fi kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tó dáa. Léyìí tó jẹ́ pé ó yẹ kí ọmọ àti akẹ́kọ̀ọ́ àti olùkọ́ kan wà ní agbègbè tó ṣe é kẹ́kọ̀ọ́ ní nírọ̀rùn, tá a pè ní conducive environment. Èyí ni ìjọba APC mú wọnú ètò ẹ̀kọ́ pé a ní láti kọ́ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, a gbọ́dọ̀ gbé dé ibi tó yẹ pé a lè fi yangàn, a lè compare with the best of the educational structures across the world.
Nínú ọdún yìí, ẹgbẹ́ APC àti àwọn ẹgbẹ́ yòókù wọ́n máa takàngbọ̀n nínú ìdìbò ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ ẹ rò pé àwọn èèyàn sì fẹ́ ẹgbẹ́ APC bọ́n ṣe fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn ní? Àti pé ẹgbẹ́ APC pàápàá bí nǹkan bí ìkùnsínú gbọ́nmi sí omi ò tó gan wà nípínlẹ̀ Ọ̀ṣun, à ń gbọ́ bí àhesọ wípé ìjọba àná ó ní èèyàn tiẹ̀, ìjọba òní ó ní èèyàn tiẹ̀. Ṣùgbọ́n mo mú ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó bájọba àná ṣe, ẹ dẹ̀ tún wà níjọba ẹni. Ṣé ẹ ti kúrò níbi tẹ́ wà tẹ́lẹ̀, ẹ ti bọ́ síbòmíì ní láàárín ẹgbẹ́ kan náà?
Ẹ ṣé. Màá bẹ̀rẹ̀ lórí ilé ìtẹ́ sọ̀kẹ́yìn. Ìjọba àná, ìjọba APC ni. Ìjọba òní, ìjọba APC. Kò sí yàtọ̀. Olùdarí ó lè yàtọ̀ torí lábẹ́ òfin ẹnìkan ò lè dìbò ju ẹ̀ẹ̀mejì lọ. Ìbò ẹ̀ẹ̀kọ̀ọ̀kan dẹ̀ jẹ́ ọdún 4. So léyìí tó jẹ́ pé gómìnà kan ò lè lò ju ọdún 8 lọ. Tó bá dẹ̀ ti kúrò ńbẹ̀, ẹlòmíì á tún gbà. Ṣùgbọ́n ẹgbẹ́ tá a gbé lọ́wọ́, ẹgbẹ́ ò yàtọ̀. Àwa kan náà tá a wà nínú ẹ̀, a yí padà. APC kan náà ni wá títí dòní. Ẹnikẹ́ni tó bá ní pé ìpínyà wà nínú ẹgbẹ́, onítọ̀hún ló mọ ohun tó ti rí ìpínyà tiẹ̀ nínú ẹgbẹ́ APC o, ọ̀kan ni wá. Eléyìí tá a wá sọ pé bóyá rúkèrúdò díẹ̀ wà, bẹ́ẹ̀ ni rúkèrúdò wà ká tó dìbò gómìnà. Àwọn kan nínú ẹgbẹ́ tí wọ́n fẹ́ díje fún gómìnà tí wọ́n fìdí rẹmi nínú ètò kòmẹ́sẹ̀-ó-yọ, tán sì ní pé dandan dandan àwọn fẹ́ díje, wọ́n lọ sínú ẹgbẹ́ mi. Lẹ́yìn ìbò tá a ti dìbò tán, tí Ọlọ́run ti fi gómìnà sórí àga, ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà wálé torí ilé tí gbogbo wa jọ kọ́ ni, a lé ẹnikẹ́ni kúrò. Wọ́n ti padà wálé, àdẹ̀fáyọ̀ gbà wọ́n padà. So kò sí kùkùn sínú kankan tó wà níbẹ̀ mọ́. Wọ́n lọ láti lọ díje ni, wọ́n dẹ̀ ti rí àbọ̀ ìdíje, wọ́n ti padà wálé. A dẹ̀ ti fi ayọ̀ gba gbogbo wọn padà. Gbogbo wa náà àti tìkan náà nípínlẹ̀ Ọ̀ṣun o. Lórí ètò ìbò ìjọba ìbílẹ̀, local government, mo fẹ́ sọ fún yín pé lónìí, bí Olúwa ti ń bẹ láàyè tẹ̀mí ẹ̀ wà nípínlẹ̀ Ọ̀ṣun, tá a bá dìbò lónìí, gbogbo ẹ̀ la máa kó. Torí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun mọ àwọn tó nífẹ̀ẹ́ àwọn, wọ́n mọ àwọn tó ń ṣe tiwọn, wọ́n mọ àwọn tó ń pèrò, tó ń pe, tó ní èrò rere fún wọn. Wọ́n mọ gbogbo àwọn ètò tíjọba ń ṣe tán rí pé fún àǹfààní aráàlú ni. Èèyàn mélòó ní N-Power tán gbowó? Oh yes, rẹpẹtẹ wọ́n ń gbowó. Omill, àwọn tó ń fọ́mọ lóúnjẹ ní iléèwé, wọ́n pọ̀ rẹpẹtẹ tíjọba kó síbẹ̀ tán fún wọn lówó tán jẹun. Ṣé inú àwọn yẹn o, àwọn tó wà ń ta tẹ́lẹ̀ tí wọ́n rí nǹkan ṣe tọ́lọ́ tíjọba kan wá pè wọ́n wọlé pé wíyá ọ̀nà àtijẹ́ rèé. Àwọn ọ̀dọ́ tó ń ṣe táà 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 káàkiri tọ́kùn wọn wọlé pé ẹ mọ́ ṣe yẹn mọ́, ẹ máa bọ̀, ẹ wá ṣe ilé ìkẹfì níláárí. Ṣé wọ́n wá lòdì sí ìjọba bẹ́ẹ̀? Ìjọba APC nípínlẹ̀ Ọ̀ṣun lónìí, tónílé tàlejò ló ń fẹ́ wa, tó ń ṣàdúrà. But even àwọn alátakò gan tún yin ìjọba tó wà ń ta yìí pé ah, dànsákì yín. Mo lè ka bíi mẹ́ta mẹ́rin nínú àwọn àgbà alátakò wọ́n ti gbóríyìn fúnjọba yìí.
Rìkíṣí pa àwọn pọ̀ wọ́n ṣọ̀rẹ́, kò tọ́jọ́ kò tóṣù ọ̀rẹ́ bàjẹ́. Orin kan tí wọ́n kọ ní ọdún 2015, 2016, 2017 ní nígbà tí gbọ́nmi sí omi ò tó bẹ̀rẹ̀ Láàrin gbùngbùn ìjọba ni o, nínú ẹgbẹ́ APC. Ìmí wa tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lóòótọ́ o, àti gbọ́ o wípé wọ́n ti ń gbìyànjú àti parí aáwọ̀ tó wà ńlẹ̀ o. Wọ́n ní kí alága kan, ọmọ ẹgbẹ́ ẹ̀ gan ló tún gbálága lọ sílé ẹjọ́. Alága sì jókòó lé rẹ ná, ìwọ jókòó ná, ìwọ jókòó. Ẹlòmíì ní kó máa ṣe àfìdí ẹ alága tó bíi mẹ́ta. Ìkan nínú wọn ni ẹni tó papòdà, kọ́lọ́run kó dáríjì wọ́n, alàgbà Abíọ́lá Ajímọ̀bí àti ẹnìkan tó tún lọ ilé ẹjọ́. Kí ló dé tó jẹ́ pé gbọ́n mi sí omi ò tó kúrò nínú APC látijọ́ tẹ̀ ti bẹ̀rẹ̀?
Ẹ ṣe rí, kì í ṣẹgbẹ́ APC nìkan. Ṣe rí ọ̀rọ̀ òṣèlú, ìjọba òṣèlú, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó so mọ́. Oníkálukú ló ní ẹ̀tọ́ títí ẹ̀. Mo ní ẹ̀tọ́ tèmi, ẹ ní ẹ̀tọ́ tiyín. Níwọ̀n ìgbà tẹ́ bá rò pé bóyá ẹ̀tọ́ tèmi tẹ tiyín mọ́lẹ̀, ẹ lẹ́tọ̀ọ́ láti lọ sí ilé òfin, láti lọ sí ilé ẹjọ́ pé lágbájá yìí ń tẹ̀ mí mọ́lẹ̀, ilé ẹjọ́ kó bá wa yanjú ẹ̀. Iyì ìjọba àwa ara wa nìyẹn. Kì í ṣe ìjọba ológun tó máa gbébọn gbàdá síra wọn, ṣùgbọ́n ilé ẹjọ́ wà tá a lè fẹjọ́ sùn, tá a bá wa yanjú ẹ̀. Nínú òṣèlú, ara àwọn nǹkan bẹ́ẹ̀, ara èròjà òṣèlú ni. Tí bá bí mi léèrè pé kí nìdí tó fi jẹ́ èròjà òṣèlú, tí ọ̀rọ̀ ìbò bá ti ń súnmọ́, bá a fẹ́ dupò, a fẹ́ ṣe oríṣiríṣi ló máa máa jáde. Tí ẹ bá fẹ́ jókòó lórí àga kan, tẹ́yìn náà fẹ́ jókòó lórí ẹ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé èmi àti yín la jọ fẹ́ fà á, ẹ máa wá gbogbo ọ̀rọ̀ láti rí i pé kí mo lè fi fa àwé sẹ́yìn tí tèmi á fi ṣáájú, pé nǹkan tó pọ̀ jù. Bó ṣe ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yìí náà ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ mìíràn. Ẹ rí i pé gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wa lókè, gbogbo ẹ̀ towards 2023, àwọn tó fẹ́ ṣe ààrẹ tó ti wò pé mo nífẹ̀ẹ́ láti ṣe ààrẹ, ẹni báyìí náà fẹ́ ṣe ààrẹ, ẹni báyìí fẹ́ ṣe ààrẹ, ta ni mo lè fà sílẹ̀, báwo mo ṣe máa di okùn ẹgbẹ́ mú, ta ló wà níbẹ̀ tí ò ní jẹ́ kí n ráyè kí n wá bá ṣe máa fà sẹ́yìn? Gbogbo nǹkan tó wà ní nǹkan tẹ́rí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ bó ṣe ń ṣètò ẹ̀. Nígbà tí àwọn àgbààgbà ti jókòó, a ní lídà ẹgbẹ́ tó jẹ́ ààrẹ. Wọ́n dẹ̀ ti wò lọ, wọ́n ti wò bọ̀. Ibi tí ó ti ṣẹlẹ̀, kò tí ì tásìkò, tásìkò bá tó, àá sọ fún un. Kò sẹ́ni tó bá dalẹ̀ tí ò ní balẹ̀ lọ. Ẹni tá a bá ṣe lóore tó bá fi ibi sán, ibi ò ní tán nínú ilé Olúwa ẹ̀, òun ni ìwé mímọ́ sọ. Gómìnà tó dìde pé kán lọ suspend the national chairman ní ward ẹ̀, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. And national chairman náà wá, wọ́n fi ojú bẹ́ńtẹ́lí, wọ́n fojú kékeré mu, wọ́n wò pé kò tó nǹkan ni, kò tó nǹkan ló gbé wa débi tá a dé yìí. Ṣùgbọ́n Ọlọ́run á gba ìṣàkóso báyìí. Nígbà tí ilé ẹjọ́ ti sọ pé alága, ilé ẹjọ́ ló sọ̀rọ̀, kì í ṣe àwọn ẹgbẹ́ o. Ilé ẹjọ́ ló ní pé nígbà tí ward ti yọ alága, tí alága ò dẹ̀ pé wọ́ọ̀dù lẹ́jọ́ nígbà tán ti yọ, ibi tí error tó wà bẹ́ẹ̀ nìyẹn, pé since tí wọn kì í ṣọmọ ẹgbẹ́ mọ́ láti ward, wọn ò ní àṣẹ láti jẹ alága mọ́ lókè. Ìgbà tí ilé ẹjọ́ ti sọ tí wọ́n, ẹgbẹ́ wa, ẹgbẹ́ tó bọ̀wọ̀ fòfin ni. Àfi ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀, alága ẹ̀ lọ rọ́kúnná sílé. Ẹni tó jẹ́ tó tẹ̀lé alága, òun ni olóògbé Ajímọ̀bí, òun ló yẹ kó bọ́ sípò alága. Ẹni tó ń káàkiri pé òun fẹ́ ṣe alága, òun fẹ́, àwọn kan ló wà lẹ́yìn tó ń tì, torí ẹni yìí ti kọ̀wé fipò sílẹ̀ nígbà tó fẹ́ díje nínú ìbò tó kọjá pé òun ti fipò yìí sílẹ̀ o, òun fẹ́ lọ díje nílé. Kò dẹ̀ kọ̀wé padà pé òun tó ti padà sípò. Kò dẹ̀ sí Congress tó sọ pé wọ́n ti padà yàn sípò. Ṣùgbọ́n àwọn kan tí wọ́n rí pé àwọn lè lò láti fi ṣe mọ̀dàrú torí àǹfààní tiwọn, àwọn ló wà nídìí ẹ̀. Ọlọ́run ti yanjú ẹ̀. Àti ní caretaker, wọ́n ti ní ká ṣe Congress míì láàrin oṣù 6. Láàrin oṣù 6 yẹn ní Congress tá a bá máa ṣe la máa fi yan gbogbo àwọn olóyè ẹgbẹ́ pọ̀ láti bẹ̀rẹ̀ dópin.
Tá a bá ní ká máa wò lọ, ó ń dùn lọ, ó ń dùn lọ, ṣùgbọ́n àsìkò ò bá aṣọ rẹ̀, wọ́n máa pè wọ́n láago 4 kó ìṣẹ́jú díẹ̀ ní orí rédíò. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣé.
Ṣé ẹ rò pé ẹgbẹ́ APC tún lè gba ìjọba ní àárín gbùngbùn? Ṣùgbọ́n nígbà tó ń dáhùn yẹn, ẹ lè pe, a lè gba ìpè kan àbí méjì nítorí àsìkò. 07061580198.
Ṣé rí ti
Pàápàá nípínlẹ̀ Èdó àti ìpínlẹ̀ Oǹdó.
Ṣé rí ti
Hello, hello, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣé rí ti Ẹ̀dó, ẹ jẹ́ ká Ọlọ́run ti gba ìṣàkóso. Ẹ rí àlà ló máa fokò ọ̀lẹ́ hàn. Ẹgbẹ́ APC máa borí ńbẹ̀ lágbára Ọlọ́run.
Ìyẹn ìpínlẹ̀ Èdó.
Òótọ́ máa lékè, òótọ́ máa lékè. Ẹgbẹ́ APC máa wọlé àti Ẹ̀dó àti Oǹdó lágbára Ọlọ́run.
Hello. Hello, hello.
Àǹtí tá a bá tún sọ tìjọba àpapọ̀, ẹ má jẹ́ kí n tàn yín.
Ẹlẹ́
Hello, ẹ kúrọ̀lẹ́, ẹ̀ ǹlẹ́ o, kí lorúkọ yín?
Ṣẹ̀rí fọpẹ́.
Níbo lẹ ti ń pè wá?
Látọ̀ kẹ́ni.
Látọ̀kínì.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìbéèrè yín ní pápápá?
Ìbéèrè dé ìrẹ́ bí wọ́n ìjọba àpapọ̀ sọ pé kẹ́ síléèwé ṣọ́ọ̀ṣù náà lè ṣe láti.
Ok, wọ́n á dá yín lóhùn. A tún ìpè kan sí 07061580198. Hello.
Hello.
Mo kí yín, ẹ kúrọ̀lẹ́, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ sà, orúkọ tèmi Ọláwọ̀ Ìfẹ́ láti ìlú Ìkìrun.
Kí ni ẹ fẹ́ béèrè ní pápápá?
Ẹ jọ̀ọ́ sà, nípa ti ọ̀rọ̀ sùn tí wọ́n sọ ni sà. Ní ìgbà tí ayé àwọn PDP, sùn rọrùn fún agbá àti ìjẹunjẹ tó dáa. Wàláì bọ́ ní ayé ìsìn, wọ́n da sùúrù, wọ́n da sọ̀pọ̀, àgbádùn ní sùúrù rárá rárá rárá.
Wọ́n ó dá yín lóhùn.
Ẹ ṣé, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ti ìjọba àpapọ̀. Ní agbára Ọlọ́run, pẹ̀lú ètò tó ti wà ńlẹ̀ àti òye tó ti yé àwọn ọmọ Nàìjíríà pé ẹgbẹ́ APC ní ẹgbẹ́ tó ní ìfẹ́ àwọn, tó ń ṣe ẹ̀tọ́ fún gbogbo mẹ̀kúnnù nílé lóko, APC á padà wé ní orílẹ̀-èdè Nàìjíríà lágbára Ọlọ́run. Gbogbo ogun tó wù tán lè gbé, Ọlọ́run á tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀. Ní ti àwọn tí ó sọ̀rọ̀ ní ọ̀rọ̀ iléèwé, ìjọba, tẹ́ bá wo ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kò sí ìgbà kankan tí wọ́n lòdì sí ìjọba àpapọ̀. Kò sí ìgbà kankan tí ìjọba àpapọ̀ sọ pé kán ṣe báyìí tí wọ́n ṣe lòdì. Tí ìjọba àpapọ̀ bá ti sọ pé kí a ṣí iléèwé káàkiri orílẹ̀ Nàìjíríà, ó di dandan fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun káwọn náà ṣe. Torí gbà tí wọ́n ní pé kán ti iléèwé, ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwa náà tì gẹ́gẹ́ bí òfin ìjọba àpapọ̀ gbé kán gbé sílẹ̀. So mo fẹ́ fi dá yín lójú pé gbàrà tí wọ́n bá ti ṣe òfin pé kán ṣí iléèwé náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun la máa ṣí iléèwé lọ́ṣun. Tí arákùnrin tó pè láti Kírun nípa ọ̀rọ̀ oúnjẹ, ẹ jẹ́ ká ṣe astagfirullah. Gbogbo wa la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, a mọ bí ọ̀rọ̀ oúnjẹ ṣe rí, a dẹ̀ mọ oúnjẹ tí àwọn ọmọ ń jẹ nílé ìwé lákòókò yìí. Wọ́n á jẹ ẹyin, wọ́n á jọ̀gẹ̀dẹ̀, wọ́n á jẹ apple, wọ́n á mu ọsàn, wọ́n á mu míìkì, gbogbo àwọn oúnjẹ mèremère tó lè, wọ́n á jẹja, gbogbo àwọn oúnjẹ mèremère tó lè fún ara lókun ni àwọn ọmọ iléèwé jẹ. A dẹ̀ ń rí, kì í ṣe pé wọ́n fi ń ròyìn fún wa, wọ́n ń fi hàn wá lórí tẹlifíṣọ̀n. Àwọn tó dẹ̀ ń fún wọn lóúnjẹ yìí ni àwọn tó yẹ pé àwọn aráàlú náà ló gbé fún wọn, àwọn tá à ń pè ní wholemeal. So tí a bá wá sọ pé oúnjẹ tí wọ́n ń jẹ ń sìn yóò dáa, ẹ jẹ́ ká tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run foríjì wá, bóyá torí ọ̀rọ̀ òṣèlú lẹni yẹn fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó wù ní ká jẹnu pẹ́ lẹ́nu Honourable Fámúrewá òfà òfun òjẹ́, ẹ jẹ́ a máa fi ṣe lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ sì dá wa lóhùn. Ẹ tún wá o.
Lágbára Ọlọ́run.
Ẹ tún wá.
Alágbára Ọlọ́run.
Torí àti ẹ̀ tí sọ̀rọ̀ débi kankan rárá.
Ẹ̀yin náà Ẹ̀yin náà la máa bá.
Lágbára Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
08033079790, 08033079790, lẹ́ẹ̀kan sí 08033079790 ní nọ́mbà tí ẹ fi pè Honourable Israel Ajibola Famurewa. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé o, gbogbo àwọn èèyàn wa tó wà nílé, àdúpẹ́, ẹ ṣé, ẹ kú àdúró sí.
Ẹ ṣé tẹ́ wò wá, ẹ ṣé tẹ́ gbọ́ wa. A tún padà lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò wa Lágbo Òṣèlú. Ó dìgbà.